Tí ń gbomi lójú àgbàlagbà, ń gbomijé lójú ẹni. Àwọn àgbà bọ̀ wọ́n ní ìbànújẹ́ ńlá ni kí màjèsín ó tojú òbí ẹ̀ rọ̀run alákejì. Àwọn ayé sì bínú kan wọ́n sọ kán sómi. Lọ́mọ dáadáa tí ń gbógo wa ga, ń gbógo Yorùbá ga, ń sì ń gbógo orílẹ̀-èdè ga. Lọ́mọ tó ṣe pé ó jagun Boko Haram, ọjà ti báńdíìtì, bákan náà lọ́jà táwọn mílítàǹtì tí ò bógun lọ. Tó wá jẹ́ pé kò wá sógun tó pa àfogún ìdílé. Ẹ̀yin Nàìjíríà ṣe é tún dé o. Béèyàn bá lóun ò ṣoògùn kà mọ́ tí ó jẹ́wọ́ nìyé béèrè. Ọ̀dà náà o. Àfẹlẹ́ rẹ̀ ẹ̀yin ọlọ́pàá wa àtẹ̀yìn Air Force pé kẹ́ ẹ ṣèwádìí tónítóní torí sítórì tẹ́ ẹ sọ fáwa àwa ò gbà wọlé o. Bó lèèyàn ti fẹ́ lọ kí ẹni tọ́mọ̀ rí tí ó sì fi mọ́tò gbá látẹ̀yìn tí ó sì pa bẹ́ẹ̀. Àá bá a sọdẹ rí amẹsẹ̀ ẹ̀kọ́ lọ. Èyí ló wá mú mi rántí orin Ayélóyún tó ní à ogun ojúkù pẹ̀lú ogun Liberia, ogun Iraq, Amẹ́ríkà pẹ̀lú Pakistan, gbogbo ẹ̀ lápapọ̀ o kò tó ogun ìdílé. Làmí Olúwa nínú.
Oró ńlá lẹ̀ dá, ee, oró ńlá lẹ̀ dá, oró ńlá lẹ̀ dá, ee, oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ pọ̀ mọ́ wa tẹ́ jẹ́ ó dàgbà o, oró ńlá lẹ̀ dá. Oró ńlá lẹ̀ dá, ee, oró ńlá lẹ̀ dá. Oró ńlá lẹ̀ dá, ee, oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ pọ̀ mọ́ wa tẹ́ jẹ́ ó dàgbà, oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ pa Tolúlọpẹ́ Arótilé, oró ńlá lẹ̀ dá. Olúwa Tóyìn ọmọ